Advantage London ni pé local buses, kò síbi tí o ò lè ti connect ẹ̀ láti ibikíbi tó ò ní gbé ẹ dé airport. Heathrow Terminal 4 òun ni a ṣẹ̀ dé yìí. Gẹ́gẹ́ bí a ti ṣe máa ń sọ fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ Oòduà, pé tí a bá ṣe fẹ́ kí a tètè gba ara wa sílẹ̀, òun náà ni a ṣe máa tètè ṣiṣẹ́ sí. Àtẹni tó wá wọ bus, àtẹni tó wọ black cab, àtẹni tó wọ Uber, àtẹni tó lọ ní London Underground, àbẹni tó wọ coaches, tí àsìkò ló máa determine ìgbà tó olúkálukú máa dé destination ẹ̀. Destination tí àwa dẹ̀ ń bẹ Ọlọ́run fún ta fẹ́ dé, àwa ni a máa make it to the ìgbà tá fẹ́ yẹ kí ó jẹ́ arrival wa. A ti depart already o láti 2019. Ẹni tó bá ní àìtí depart, a ti depart láti 2019. But n tó ṣẹlẹ̀ ni pé nígbà wo gan ni a fẹ́ arrive sí destination, a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ dá dúró? Ìyẹn kù sí gbogbo àwa tí à ń pera wa ní ọmọ Oòduà, àtẹni tó ń bẹ nílé, àtẹni tó ń bẹ ní ìrìn àjò, ó kù sí gbogbo wa lọ́wọ́. Kò ń ṣe èèyàn kan, gbogbo wa pátá. Ẹni tó bá wá ní òun ò fẹ́ ẹ, ìgbà tí ó bá máa ṣẹlẹ̀ yẹn, kọ́lọ́run jẹ́ kí ó ṣojú ẹ̀mí gbogbo wa. Torí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń try láti fífa ìrìn àjò yẹn sẹ́yìn ẹ̀, nítorí pé ẹ̀yin mọ̀ pé dájúdájú ìyà ń jẹ 60 million Yorùbá people. 60 million ni mo pè ó, 60. So tá a bá wá ti gbéra ní 2019, ṣé a fẹ́ arrive ni? Gbogbo ẹni tó bá travel náà ló máa ń gbàdúrà pé kóun dé destination ẹ̀. Èmi dẹ̀ mọ̀ pé àwa náà tí à ń pariwo pé a fẹ́ lọ, a fẹ́ dé destination wa, mo dẹ̀ mọ̀ pé a máa dé destination wa láṣẹ Èdùmàrè pẹ̀lú ọba ògo àwọn onílẹ̀ ẹ̀. Nígbà tí a bá máa dé destination yẹn, wọ̀ ní wá wá èmi àti yín tì. Ìyẹn la ṣe ń pè ní arrival. Ṣé wàá mọ purpose tó fi ń pè ní arrival yẹn? Òun ni pé gbogbo ẹni tó ti jọ bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú wa, àbí gbogbo wa náà ni a jọ máa délẹ̀ lérí. Now, bí mo ṣe sọ lọ tẹ́lẹ̀, ẹ̀yin náà wo different mode of transportation tó wọnú Heathrow. Èèyàn lè bá Elizabeth Line, Heathrow Express wà, free terminal transfer ìyẹn náà wà. Ó lè wọ bus, èèyàn lè gbé taxi, èèyàn lè wọ local buses, èèyàn lè wọ coaches, èèyàn dẹ̀ lè wọ London Underground. But nígbà tá a ti gbéra ní 2019, ta ní à ń lọ sí ilẹ̀ tiwa tá à ń pè ní ilẹ̀ Oòduà, Yorùbá nation ni a fẹ́ pè ní o, Odùduwà nation la fẹ́ pè. Ihun tí mo mọ̀ ni pé tí a bá ṣe ihun tí ó tọ́ tó yẹ ní kíákíá kí a lè bá tètè kúrò nínú làálàá sígbò tí wọ́n ń pè.